Ọmọ Yorùbá kan ń bínú o, wọ́n ń bínú gidigidi, wọ́n sì ń sọ̀rọ̀ lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ní àwọn Haúsá àti Fúlàní iná ń lo gbogbo agbára àti ayé ẹ̀ báyìí láti dùn nínú láti lè rí sáà kejì ṣe, tí wọ́n sì ń sọ pé pẹ̀lú gbogbo eléyìí, wọ́n ní ó ti ń fi hàn pé àwọn Fúlàní àti Haúsá náà ẹni Tinubu yóò máa dùn nínú tí kò ní rántí àwọn èrò ẹ̀ mọ́, nítorí pé àwọn Haúsá àti Fúlàní àwọn ló ní agbára Nàìjíríà. Ẹni tó bá sì fẹ́ kó di ààrẹ Nàìjíríà ìní wọn yóò fẹ́ kó di Nàìjíríà. Ṣùgbọ́n tó ń sọ pé bí Tinubu bá ti gbé ìgbésẹ̀ tó gbé tán, kó wá ṣe ti ilẹ̀ Yorùbá àti ti àwọn káàkiri ilẹ̀ Nàìjíríà náà, nítorí pé àparò kan kò ga ju ọ̀kan lọ. Ǹjẹ́ kí ni ìṣẹ̀lẹ̀ táwọn èèyàn sọ̀rọ̀ sí yìí? Kí ló sì bí wàhálà gan? Ó mà ní ti ikú gbajúgbajà oníṣòwò orílẹ̀-èdè yìí ni tójú jẹ́ gbajúmọ̀ alágbára ọmọ bíbí ìlú Kano ní ilẹ̀ Haúsá, ìyẹn Alhaji Aminu Dantata, tó jáde láyé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí. Níṣe ìní àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Tinubu fẹ́ gbé lórí ẹ̀. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ni Tinubu fẹ́ gbé lórí Alhaji Aminu Dantata tó fẹ́ dàbí bàbá fún ọkùnrin tó lówó jù ní gbogbo Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote? Ó mà ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pinnu láti gbéra lọ fún ẹ lọ sí ìlú Kano láti lọ bá àwọn ẹbí Dantata àti ìjọba ìpínlẹ̀ Kano lábẹ́ gómìnà Abba Yusuf láti lọ bá wọn kẹ́dùn ìpapòdà akọni gbajúgbajà oníṣòwò tó dolóògbé náà. Nínú àtẹ̀jáde tí gómìnà Abba Yusuf tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, ìní wọn ti jẹ́ kó di mọ̀ wípé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù keje ọdún tá a wà yìí, the 17th of July 2025, òun ni Tinubu yóò balẹ̀ sí ìlú Kano láti wá kí àwọn fún ìpapòdà àti lédè Alhaji Aminu Dantata. Bẹ́ẹ̀ ni gómìnà Abba Yusuf ó ké sí gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Kano pé kàtúyàyà kàtúyàyà kásì wàá pàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ tó fi hàn pé ọ̀kan ṣoṣo ni wá lórílẹ̀‐èdè yìí ni láti fi ilé agbára lẹ̀ láti wá kí àwọn kú ti ikú Aminu Dantata. Ṣá ọ̀pọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀ sí Tinubu. Wọ́n ní ṣé nítorí ó fẹ́ jẹ màálù ló fi gbé màálù ń bọ̀dà? Wọ́n ní ó ti fẹ́ẹ̀ lé ní oṣù 2 báyìí tí ẹni tó jẹ́ bí bàbá àṣàlẹ̀ nínú òṣèlú tọ́pọ̀ tó gbàgbọ́ pé ó kópa takuntakun tó fi di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 1999, ìyẹn olóògbé Ayọ̀ Adébánjọ tó jẹ́ olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Afẹ́nifẹ́re tó ti kú. Wọ́n ní Tinubu kò kúrò lẹ́kọ̀ọ́ láti wá kí bàbá náà bí kò ṣe pé rán èèyàn. Wọ́n ní kí ló dé? Ṣé Aminu Dantata ṣíwájú ó wá ṣe pàtàkì ju Adébánjọ lọ ni? Wọ́n ní bó bá tiẹ̀ wọ́n wò pé Aminu Dantata ó jẹ́ gbajúmọ̀ oníṣòwò tí iléeṣẹ́ wà káàkiri Nàìjíríà àti pé kópa fún Nàìjíríà. Wọ́n ní ṣe Ayọ̀ Adébánjọ náà sí lára àwọn tó jà fún òmìnira Nàìjíríà èyí tó ju ti ètí Dantata ṣe lọ ni? Bákan náà làwọn kan tó ń sọ pé ẹni tó jẹ́ aṣíwájú àwọn ìjọ lágbègbè Niger Delta, Edwin Clark náà kú, bẹ́ẹ̀ làwọn alágbára míì náà ti kúnlẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ. Wọ́n ní Tinubu ò gbéra láti lọ kí wọ́n rán èèyàn ni. Wọ́n ní ṣùgbọ́n nítorí ìbò ọdún 2027, Tinubu ń bẹ̀rù àwọn Haúsá, ó sì ń wá gbogbo ojú rere wọn. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá báyìí, wọn ló ṣeé ṣe kọjá pé òun yóò máa sáré lọ fún ẹ̀ báyìí, nítorí pé ó nílò àtìlẹ́yìn wọn. Ṣùgbọ́n Tinubu bí àwọn ọmọ Yorùbá wípé àwọn gan àwọn ti ń rí ìpè gbogbo nǹkan tó Tinubu àtàwọn míì ń bu ààrẹ tẹ́lẹ̀ orí Olúṣẹ́gun Ọbásanjọ́ sí pé ilẹ̀ Haúsá iná ń ṣe sí jù, iná sì ń wá ojú rere wọn jù nígbà tó wà nípò. Wọn ní irú ẹ̀ náà ní Tinubu lòun náà ti ń ṣe yìí o.